Ògo Ọlọ́run ọba mi, ṣẹ́gun oore rẹ̀. Bàbá mi àtọ̀lọ́run mi, fún mi nírànwọ́ rẹ̀ o. Lérò ká gbogbo ayé, ọlá orúkọ rẹ̀. Àbí kò ṣe é fún wa, ó mà ṣe é fún wa. Àbí kò dá wa láre, ó mà dá wa láre. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣe o, ẹ̀jẹ̀ rẹ̀ ṣe fún wa. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣe o, ẹ̀jẹ̀ rẹ̀ ṣe fún wa. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó pàtẹ́wọ́ o. Èmi mọ̀rẹ́ Jésù, mo pàtẹ́wọ́. Ẹni mọ̀rẹ́ Jésù kó pàtẹ́wọ́ o. Èmi mọ̀rẹ́ Jésù, mo pàtẹ́wọ́. What shall I render? What shall I render? What shall I render to you, O Lord? I will praise this, O Lord. I shall
Hallelujah. What shall Lord?
O Lord. What shall I render? What shall I render to you, Lord? I will praise this, O Lord. I shout hallelujah.
Hallelujah. What shall I render to you, Lord?
To you, Lord, be all the glory.
Glory.
Be all the honor. To you, Lord, be all the glory. Adoration.
And adoration.
To you, Lord, be
Be all the glory.
To you, Lord, be all the honor.
Be all
To you, Lord, be all the glory. Adoration forever.
Forevermore.
Ohun tó ṣe máa yà mí lẹ́nu o, bàbá. Ohun tó ṣe máa yà wá lẹ́nu o, bàbá. Ẹnu mi jẹ́ wà ní. Ẹ sọ fún wa dẹ̀rín o. Ohun tó ṣe máa yà wá lẹ́nu o, bàbá. Ohun tó ṣe máa yà wá lẹ́nu o, bàbá. Lórí ilé wa. Tó ṣe máa yà wá lẹ́nu o, bàbá. Ẹnu mi jẹ́ wà nù. Ẹ sọ fún wa dẹ̀rín o. Ohun tó ṣe máa yà wá lẹ́nu o, bàbá. Wá wò, wá wo ohun tó lùgbàlà mi ṣe.
Ìyanu ló jẹ́.
Ohun tó lùgbàlà mi ṣe ìyanu ni. Wá wò, wá wo ohun tó lùgbàlà ṣe. Wá wò, wá wo ohun tó lùgbàlà ṣe. Come down, down, manifest your power. Come down, manifest your power. Come down, Jesus, manifest your power. Come down and manifest your power. Sọ̀kalẹ̀ Olúwa, wá fagbára rẹ̀ hàn. Sọ̀kalẹ̀.
Olúwa.
Wá fagbára. Ọlọ́run lógo. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ayé àwọn èso yìí. Ọlọ́run dáàbò bo àwọn ọmọ yìí lójoojúmọ́ lórí ayé àwọn ọmọ yìí. Àròmí àrẹ̀jẹ̀ àsáré pẹ́nikẹ́ni pẹ́jẹ sáré bá mi gbàdúrà lórí àwọn ọmọ mi. A fẹ́ lọ wo ọmọ kan lọ́sítù kí ṣe mímọ̀ ṣe wà. Mo rọ̀ fún àdúrà tá à ń gbà lọ every week, ó ń dáàbò bo àwọn ọmọ yìí. Gbogbo ìlàkàkà ọ̀tá, ààbò Ọlọ́run, àdúrà tá à ń gbà ò jẹ́ kí Ọlọ́run gbàdúrà kò jẹ́ kí ìlàkàkà ọ̀tá kó ṣe lórí wọn. Ẹ jẹ́ kí èmi àti ẹ̀yin ká lanu wa ká dúpẹ́, mummy, sister, brother. Mo kí ẹnìkọ̀ọ̀kan wa kúrọ̀lẹ́ lórí àwọn ọmọ yẹn, làálàá lórí àwọn ọmọ yẹn ò ní já sásán lórúkọ Jésù. It's well with every one of us in Jesus' name. Ẹ jẹ́ ká lanu, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí àwọn ọmọ yìí. Ó yá, àdúrà ọpẹ́ lórúkọ Jésù.
Ní orúkọ
Ní orúkọ Jésù.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú.
Agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run Kábíyèsí Elédùmarè mú
A dúpẹ́ yìn ológo lórí gbogbo àwọn ẹ̀sùn A dúpẹ́ fún àánú àtòrè ọ̀fẹ́ rẹ nínú ayé wọn, lórí gbogbo àwọn ọmọ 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 aya ọmọ, lórí ìdílé mi, lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa.
lórí àwọn èso wa.
Báyé ṣe fẹ́ kórí ẹ̀ mà jẹ́ orí bẹ́ẹ̀ o. Bí kò ṣe ẹ̀yin Ọlọ́run, kí ni Olúwa kó máa wí o? Bí kò ṣe ẹ̀yin Ọlọ́run, kí ni ká máa sọ o? Wọ́n Orí bẹ́ẹ̀ fún wa.
Ṣé Olúwa.
Ẹ ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ẹ ṣé bàbá, ẹ ṣé o, ẹ ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ẹ ṣé bàbá, ẹ ṣé o, ẹ ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Bàbá mi.
Ẹ ṣé bàbá, ẹ ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Ṣé
Ẹ ṣé. Olúwa, mo yìn ọ́ lógo, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ẹnìkan lọ́pẹ́ yẹ, ẹnìkan nìyí yẹ, kò sẹ́ni tó dàbí ẹ̀yin Ọlọ́run, Ọlọ́run tí mímọ́ mímọ́ mímọ́, ọba tó mímọ́ ṣe Olúwa àwọn Olúwa, mo yìn ọ́ o, mo yìn Jésù mi o, ẹ bá mi kọ sára sí o, mo yìn Jésù mi o, ẹ bá mi kọ sára sí o, nítorí pé ọkọ̀ gbé sóko, jẹ́ ká rìn àjò gbé ṣàjò, kò jẹ́ kó forí ara wa o.
Is like unto thee. Unto thee. Who is like
Mo yìn Jésù mi o, ẹ bá mi kọ sára sí Olúwa àwọn Olúwa, a yìn ọ́ Agbẹ́yìnga torí pé ẹ̀yin Ọlọ́run.
Ṣé Jésù.
A yìn ọ́ lógo lórí àwọn ọmọ wa lẹ́ẹ̀kan sí.
Ẹ
Agbẹ́yìnga pé bá ṣe ń ké pè lẹ́ ń dáhùn. Títóbi náà wọn ò ṣe. Olúwa ó ṣe, Olúwa ó ṣe, Olúwa ó ṣe. Jésù Olúwa wa.
Thank you, Jesus.
Amen.
Amen.
Ẹ yá lọ síwájú Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ tó ní já rí, ẹ̀mí mọ́ jọ nínú àánú rẹ̀ dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ní já rí, Olúwa ẹ dáríjì wá wá tọkàn tara. Ó yá àdúrà lórúkọ Jésù. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ní já rí, Olúwa jọ̀ọ́ nínú àánú rẹ̀. Olúwa ẹ dáríjì wá wá tọkàn tara, sọ wá di mímọ́. A fẹ́ rí yín lórí àwọn ọmọ wa. A fẹ́ rí yín lórí àwọn èso wa. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ní já rí yín, Olúwa jọ̀ọ́ nínú àánú rẹ̀ ṣàánú fún wa. Lórí àwọn ọmọ wa, lórí ayé wa, wẹ̀ wá tọkàn tara, sọ wá di mímọ́. Ṣàánú, àánú là ń béèrè. Àánú ni mo béèrè o, àánú ni mo béèrè o. Àwíjàre kò màmá sí o, àánú ni mo béèrè o. Àwíjàre kò màmá sí o, àánú ni mo béèrè o. Àánú ni mo béèrè o lórí ayé wa, àánú ni mo béèrè o. Lórí ọmọ wa, àánú ni mo béèrè o, àánú ni mo béèrè o. Àwíjàre kò màmá sí o. Àánú ni mo béèrè o, àwíjàre kò màmá sí o. Àánú ni mo béèrè o. Ọlọ́run àánú, àánú ni mo béèrè lórí ayé mi, lórí àwọn ọmọ mi, lórí ilé mi, lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa. Àánú, àánú, àánú. Sọ́jà ò ní fi rí wa mú tọmọtọmọ tilétilé wa. Ó ní mò ń béèrè, Olúwa rọ̀jò àánú rẹ lé wa lórí. Jẹ́ kí òjò àánú rẹ kó máa rọ̀ lórí àwọn wa. Jẹ́ kí òjò àánú rẹ kó máa rọ̀ lórí ayé wa. Gbogbo àṣìṣe wa ní, gbogbo ẹ̀ṣẹ̀ wa ní, gbogbo ọ̀rọ̀ ẹnu wa ní. Ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Olúwa ẹ ṣàánú, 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 Olúwa ẹ ṣàánú. Jésù Kristi Olúwa wa. Amen. Ìjà wa lọ síwájú Ọlọ́run. Ọlọ́run májẹ̀mú, mo kó àwọn ọmọ mi wá síwájú yín lẹ́ẹ̀kan sí i. Every week mo máa ń kó wọn wá, mi ìlẹ́lòmíràn jẹ́ ẹnìkan lọ. Ọlọ́run májẹ̀mú, ṣe kó wọn wá síwájú yín ní wákàtí. Olúwa, mi ò lẹ́nì kankan tó lè bá mi dáwọ́ lé wọn. Mi ò lẹ́nì kankan tó lè bá mi dáàbò bò wọ́n. Mi ò lẹ́nì kankan tó lè bá mi ṣe kíni tó lè bá mi sọ ọ́n di ńlá. Mi ò fẹ́ káwọn ọmọ mi dèrò ẹ̀yìn. Mi ò fẹ́ kán wojú ọ̀rẹ́. Mi ò fẹ́ kán ṣe, mi ò fẹ́ kán má tẹ́gbẹ́. Tó náà mo ṣe ń kó wọn wá every week. Olúwa jọ̀ọ́ nínú àánú rẹ, bá mi dáwọ́ lé àwọn ọmọ mi. Ọwọ́ agbára táwọn ọmọ mi máa fi ṣe kíni tó máa fi lọ síbi gíga, òun ni mò ń béèrè nínú ayé wọn. Olúwa bá mi náwó agbára táwọn ọmọ mi máa fi débi gíga. Ọwọ́ agbára tó ní dèrò ẹ̀yìn. Ọwọ́ agbára tó ní ṣerú ẹgbẹ́ wọn. Ọwọ́ agbára tó ní ṣerú ẹbí. Ọwọ́ agbára tó ní ṣerú ẹnikẹ́ni ni mo ṣe kó àwọn ọmọ mi wá síwájú yín. Ọlọ́run tí ń jẹ́ èmi ni èmi ni má ṣe bẹ̀rù. Jọ̀ọ́ nínú àánú rẹ̀, nawọ́ agbára sínú ayé àmọ́ mi. Nawọ́ agbára ìgbédìde sínú ayé àmọ́ mi. Bá mi nawọ́ agbára ìgbé lọ síwájú. Tí wọ́n máa rí ògùn àmọ́ mi kà pé yes, ẹ̀yin Ọlọ́run alààyè lẹ fi fún àwọn ọmọ tẹ́bí fún mi lélẹ́yìí.
Ọwọ́ agbára táwọn yẹn máa pọ̀ sí, tó máa fi ṣeré ló lálàyé, tójú gbogbo máa rí ògo rẹ nínú ayé wọn, bá mi nà sínú ayé àmọ́ mi. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Ọwọ́ agbára rẹ, Ọlọ́run májẹ̀mú. Ẹ̀yin ológo, ẹ̀yin Ọlọ́run, mo fẹ́ kẹ́ náwó agbára ẹ, náwó agbára ẹ sínú ayé wa. Ọlọ́run májẹ̀mú, náwó agbára rẹ, náwó agbára rẹ, náwó agbára rẹ, náwó agbára rẹ sínú ayé wa, sínú ilé wa, sínú iṣẹ́ ìránṣẹ́ yìí, sínú ayé àmọ́ mi. Ọwọ́ agbára táwọn máa fi lọ síbi gíga, ọwọ́ agbára táwọn máa fi débi gíga, ọwọ́ agbára táwọn máa fi débi gíga. Olúwa nà sínú ayé wa, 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 Olúwa nà sínú ayé wa. Makauri kasunturika shima, kauri kasunturika shima, makauri kasunturika shima, pakuri kasunturika shima, isiri kauri kasanta korika shima, kauri kasunturika shima, isiri kauri kasunturika shima. Jésù Kristi Olúwa wa, amen. Ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ á gbàdúrà. Ẹnìkan ló ti ń tẹ̀sí mi yìí. Àwọn kan ń lo 419 tó ní ẹnìkan lòun ní Mr. Adébáyọ̀ Williams bá ní prayer lọ́la pé òun ní admin. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run gbogbo àwọn táfìwé pè. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run gbogbo àwọn táfìwé pè tó ń yọ oríṣẹ́ ìránṣẹ́ lẹ́nu, tó ń pera wọn ní admin, tó fẹ́ máa lo 419 láti máa ráyè wọlé sínú ayé wa láti rí wa mú. Kí ẹ̀mí mọ́, kí ọwọ́ Ọlọ́run kó wo sí wọn lára, kí ọwọ́ Ọlọ́run kó wo sí wọn lára. Gbogbo ẹnikẹ́ni tó ń pè ẹ́ ní admin, tó ń pe ẹnikẹ́ni wa káàkiri, thank God, oore ọ̀fẹ́ tọ́lọ́run fi fún mi ní pé mi ò kí pé mi ò béèrè owó lọ́wọ́ anybody. Anybody tó bá ti béèrè owó lọ́wọ́ ẹnikẹ́ni, kì í ṣe mí o. Anybody tó bá ti lè pè yín bóun fẹ́ send link, òun fẹ́ ẹ̀yìn, òun ni admin, kì í ṣe mi. Thank God, gbogbo ilẹ̀ mọ̀ mí. Mi ti fóònù anybody rí lájọ́ tá a ti bẹ̀rẹ̀ program yìí. Mi ti pè ẹnìkankan rí láti bí tá a ti bẹ̀rẹ̀ program láti láti àpè mo nídìí owó. Bàbá nídìí kan láti rà, máa sọ láàárín gbogbo wa, kì í pé máa pè èèyàn kan lẹ́yìn. Tó ní anybody tó bá ti pè wá lẹ́yìn tó ní òun nídìí owó, òun admin, ẹ má dá lóhùn o. 419 ni wọ́n o. Ẹ já sọ fún Ọlọ́run gbogbo àwọn 419 táfìwé pè tó fẹ́ máa yọ platform yìí lẹ́nu, kí ọwọ́ Ọlọ́run alààyè kó wo sí wọn lára. Ẹ já kó gbàdúrà yẹn. Ọwọ́ Ọlọ́run alààyè kó wo sí wọn lára. Ọwọ́ Ọlọ́run alààyè kó wo sí wọn lára. Kí Ọlọ́run fúnra rẹ̀ látọrí tẹ̀ wá kó nà ọ́ nípa ṣàn gbígbóná. Láti last month náà ti ń yọ program lẹ́nu láti last month. Ẹ já sọ fún Ọlọ́run, Olúwa jẹ́ kí ọwọ́ rẹ kó wo sí wọn lára, nà ọ́ nípasẹ̀ ìbínú rẹ. Ó yẹ ẹ já sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Gbogbo ẹnikẹ́ni tó ń pèrà wọn jọ, tó ń yọ platform yìí lẹ́nu, èyí tó ń pèrà ní Mr. Adébáyọ̀ Williams, gbogbo ẹnikẹ́ni tó ń pèrà ní admin tó náà fẹ́ máa send link, ọwọ́ Ọlọ́run alààyè ó yẹ máa wo sí wọn lára. Ọwọ́ Ọlọ́run alààyè ó yẹ máa wo sí wọn lára. Ọwọ́ Ọlọ́run alààyè ó yẹ máa wo sí wọn lára. Makauri kasiri kurika shima, kauri kasanturika shima, isiri kauri kasanta korika borika sunturika shima. Gbogbo àtọ́ ń pẹ́ aládùn, ọwọ́ Ọlọ́run alààyè ó yẹ wo sí wọn lára. Múríkà sáré kauri kasunturika shima, isiri kauri kasari kauri kasunturika shima, makauri kasari kauri kasima kauri kasima. Olúwa nà nípasẹ̀ ìbínú rẹ̀. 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 Makauri kasunturika shima, isiri kauri kasanta korika borika sunturika shima, makauri kasiri kurika shima, kauri kasunturika shima, marika ori kasunturika shima. Gbogbo ẹnikẹ́ni tá a wá ní obìnrin tá a bí ní obìnrin tá a fi ọ̀bẹ gbé jáde tó ń yọ orí òkè lẹ́nu, Olúwa nà nípasẹ̀ ìbínú yín. Olúwa nà nípasẹ̀ ìbínú yín. Olúwa nà nípasẹ̀ ìbínú yín. Gbogbo ẹnikẹ́ni tó ń pè é ládùmín, tó ń yẹ anybody lẹ́nu, pàṣẹ ìpinnu látòrí tẹ, Olúwa máa nà wọ́n.
Ọwọ́ yín jẹ́ kó wo sí wọn lára. Olúwa, tú àṣírí wọn. Olúwa, tú àṣírí wọn. Olúwa, tú àṣírí wọn. Àṣírí wọn gbọ́dọ̀ bò lójú ló jàlá. Ọwọ́ ó yẹ máa nà wọ́n. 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 Màkàórí kẹsìmà. Ìsírí kàórí kẹsàntà kórìkà bọ̀dẹ̀kẹ̀ sùntúrí kẹsìmà. Màkàórí kẹsùntúrí kẹsìmà. Kàórí kẹsùntúrí kẹsìmà. Ìsírí kàórí kẹsùntúrí kẹsìmà. Kàórí kẹsùntúrí kẹsìmà. Màkàórí kẹsùntúrí kẹsìmà. Kàórí kẹsàntà kórìkà kẹsìmà. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ á tún bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa, gbogbo ẹnikẹ́ni tó ń yọ platform yìí lẹ́nu, gbogbo ẹnikẹ́ni tó ń pẹ́ anybody tó ń yọ wá lẹ́nu, tó ń sọ wípé òun ni admin, bó ṣe nǹkan ṣe pọ̀ tó, Olúwa nà án nípàṣán. Ẹ̀mí mọ́ nà án nípàṣán. Ọba ọba Olúwa nà án nípàṣán. Ó yẹ ẹja sọ́ di àdúrà. Makauri kasuntori kashima, kauri kasuntori kashima. Isiri kauri kasanta kori kaburika sunturi kashima. Isiri kauri kasanta kori kaburika sunturi kashima, kauri kasanta kori kashima. Isiri kauri kasanta kori kaburika sunturi kashima. Isiri kauri kasanta kori kaburika sunturi kashima, kauri kasanta kori kaburika zima. Olúwa, gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ yọ platform yìí lẹ́nu, gbogbo ẹnikẹ́ni tó fẹ́ fi ọgbọ́n rékèrèkè wọnú ayé wa, gbogbo ẹnikẹ́ni tó fẹ́ máa gbẹ ẹ̀tọ́ wa, Olúwa nà án nípàṣán. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ fi ọ̀nà wọlé sí wa lára, Olúwa nà án nípàṣán. Olúwa nà án nípàṣán. Olúwa nà án nípàṣán. Jésù Kristi Olúwa wa. Amen. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ọ̀run á nà án nípàṣán. Ọ̀run á jẹ wọ́n níyà. Ọ̀run á nà án nípàṣán. Ọ̀run á jẹ wọ́n níyà. Bó ṣe nǹkan ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ni ọwọ́ Ọlọ́run máa ṣe wá wọn rí níbikíbi tán lè wà lógún mẹ́rin àgbáyé yìí. Ọlọ́run á jẹ wọ́n níyà in the name of Jesus Christ. Mo sì gbàdúrà ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run tó ní fi ráyè wọlé sí wa lára, k'Olúwa kó gbé wọ̀ wá in the mighty name of Jesus Christ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Amen, amen, amen. Jesus name. Anybody tó bá ti pè wá immediately, ẹ máa sọ fún ẹ kí pé 419 lé lórí kó lè ní kẹṣe kí ni kẹ ní ọwọ́ Ọlọ́run máa wá rí. Thank God, kò tí sẹ́ni tó máa sọ pé mo pè ń rí gba nídìí kankan pé ká rà fún platform, kò sí. Ìyẹn lẹ máa fi mọ̀ pé 419 ni wọ́n. Wọn ò ní rí wa mú lórúkọ Jésù. Ẹ já lọ síwájú Ọlọ́run, ẹ já lọ gbàdúrà fún àmọ́ wa. Olúwa, mi ò fẹ́ kí àwọn mi débi gíga. Mo fẹ́ kí àwọn mi kó fọ̀ níbi gíga. Mo fẹ́ kí àwọn mi kó máa dún níbi gíga. Owó agbára táwọn máa fi máa dún níbi gíga. Owó agbára táwọn máa fi fọ̀ pẹ̀lú àwọn ẹni gíga. Owó agbára táwọn máa fi tí àga wọn máa wà pẹ̀lú àwọn ẹni gíga. Olúwa, bá mi nà sínú ayé àwọn èso mi. Láti àkọ́bí débi àbígbẹ̀yìn, ọmọ ọmọ kọ́ máa ya mọ́ ní. Olúwa, agbára tó máa fi fọ̀ níbi gíga, Olúwa, bá mi gbé wọ̀ wọ́n. Ẹ jẹ́ gbàdúrà ìyàwó òbí. Tí àwọn bá fọ̀ níbi gíga, ìgbà ẹ̀ la máa ní ìsinmi o. Ìgbà ẹ̀ la máa ní ayọ̀. Òun ni ìwé orin ẹ̀sọ́, mò ń lọ síbi gíga. Mò ń lọ síbi gíga, ayé ò lè dí mi lọ́wọ́ o, kí n má lọ síbi gíga. Ọ̀tá ò lè dí mi lọ́wọ́ o, kí n má lọ síbi gíga. Mò ń lọ síbi gíga. Ẹ já sọ fún Ọlọ́run. Ibi gíga ni àwọn ní àyàn eléyìí lọ́mọ àyànfẹ́ ń wà. Torí pé mo jẹ́ àyànfẹ́ yín, Olúwa, nawọ́ agbára ibi gíga sínú ayé àwọn mi. Ọmọ ọmọ ọkọ máa ya ọmọ ni. Olúwa, nawọ́ agbára ibi gíga sínú ayé wọn. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Àní àwọn ọmọ mi ń lọ síbi gíga. Ayé mi fẹ́ lọ síbi gíga. Ọlọ́run májẹ̀mú, ibi gíga tí àyà ọmọ mi wà, Olúwa, bá mi mú wọn débẹ̀. Ibi gíga táyà ọmọ yìí wà, bá mi mú wọn débẹ̀. Ọlọ́run májẹ̀mú, mú àwọn yìí lọ síbi gíga. Mú àwọn èso mi lọ síbi gíga. Mú àwọn ọmọ mi lọ síbi gíga. Makauri kasiri kurika shima, kauri kasanta korika burika sunturika shima, makauri kasari kauri kasunturika shima, isiri kauri kasari kauri kasanta korika burika sunturika shima, isiri kauri kasari kauri kasunturika shima. Olúwa, fọwọ́ agbára mú àwọn yìí lọ síbi gíga. Ọwọ́ agbára táwọn ẹ̀ máa fi débi gíga, bá mi nà sínú ayé wọn. Ọwọ́ agbára tó máa fi fọhùn níbi gíga, Olúwa, bá mi nà sínú ayé wọn. Olúwa, mú àwọn yìí lọ síbi gíga. Àwọn èso mi ní ọmọ ọmọ ọkọ máa yá mọ́ ní. Olúwa, bá mi mú wọn lọ síbi gíga. Olúwa, bá mi mú wọn lọ síbi gíga. Gbogbo àwọn ọmọ orí òkè, Olúwa, bá mú wọn lọ síbi gíga. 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 Olúwa, bá mú wọn lọ síbi gíga.
Olúwa, bá mi mú wọn lọ síbi gíga. Makauri kasuntori kashima, kauri kasuntori kashima. Isiri kauri kasanta kori kaburi kasuntori kashima. Isiri kauri kasuntori kashima, kauri kasuntori kashima. Isiri kauri kasanta kori kaburi kasuntori kashima. Muri kasari kauri kasanta kori kashima. Makuri kasima, kauri kasima. Jẹ́ káwọn ọmọ mi tò pẹ̀lú àwọn ẹni gíga. Níbikíbi ìlú táwọn ọmọ mi wà, níbikíbi tó wà, jẹ́ kí ohùn wọn kó débi gíga. Jẹ́ káwọn ọmọ mi fọhùn níbi gíga. Gbàdúrà yẹn. Olúwa, mo fẹ́ kóhùn àwọn ọmọ mi lọ sókè. Jẹ́ káwọn ọmọ mi fọhùn níbi gíga. Mo fẹ́ kóhùn wọn kó lọ síbi gíga. Olúwa, mo fẹ́ káwọn ọmọ mi fọhùn níbi gíga. Ohun tá a bá fẹ́ ni ká sọ fún àwọn ọmọ yẹn. Olúwa, mi ò fẹ́ kí àwọn ọmọ mi ṣerú ẹgbẹ́ wọn. Mi ò fẹ́ kó ṣerú àwọn ọmọ ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé ọkọ. Mo fẹ́ káwọn ọmọ tèmi jẹ́ orí. Olúwa, jẹ́ káwọn ọmọ mi fọhùn níbi gíga. Jẹ́ káwọn ọmọ mi tò pẹ̀lú àwọn ẹni gíga. Jẹ́ káwọn ọmọ mi tò níbi gíga. Jẹ́ káwọn ọmọ mi máa fọhùn níbi gíga. Ó yẹ ẹja gbàdúrà. Olúwa, níbi gíga, mo fẹ́ káwọn ọmọ tèmi fọhùn. Àwọn èso tó fi fún mi láyé mi, Olúwa, jẹ́ ó fọhùn níbi gíga. Jẹ́ kó fọhùn níbi gíga. Jẹ́ kó wọn kó tókè. Jẹ́ kí àga ibi gíga mo fẹ́ kó máa jókòó sí gbogbo ọjọ́ ayé wọn. Mi ò fẹ́ àwọn ọmọ mi nísàlẹ̀. Olúwa, jọ̀ọ́, nínú àánú rẹ̀. Torí wọn mo ṣe ń ké pè é every Monday. Mo fẹ́ ká ọmọ mi fọhùn. Jọ gbàdúrà àti kékeré. Ẹjẹ́ bẹ̀rẹ̀ sí máa gbàdúrà fún ọjọ́ iwájú ọ̀la, gbàdúrà fún o. Èyí tó bá wà nínú oyún, ẹjẹ́ máa sọ fún pé ìwọ ọmọ tó ń bẹ nínú mi, máa fọhùn níbi gíga. Màkàóríkà sí nítorí kàṣímà. Mo sì gbàdúrà, ẹ̀yin ọmọ inú mi, àwọn ọmọ ọmọ kan máa yá mọ́ ni, ó yẹ máa fọhùn níbi gíga. Gbogbo àwọn ọmọ orí òkè yìí àtàwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun, ẹ gbọ́rọ̀ Olúwa. Èyí tó yìí máa bí ni, tó ń ṣe bí ni, ó yẹ máa fọhùn níbi gíga. Màkàóríkà suntoríkà ṣímà ìsíríkà oríkà santa kọ́ríkà ṣímà. Ẹ̀yin èso tọ́lọ̀ fi fún mi, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ fọhùn níbi gíga. Ibi gíga làyè ń wà. Màkàóríkà suntoríkà ṣímà káóríkà símà. Ayé ò gbọ́dọ̀ já yín bọ́. Ibi gíga làyè ń wà. Ó yẹ lọ fọhùn níbi gíga. Ẹ lọ tò pẹ̀lú àwọn ẹni gíga. Ó yẹ ẹ máa sọ pẹ̀lú àwọn ẹni gíga. Ẹ máa jókòó pẹ̀lú àwọn ẹni gíga. Màkàóríkà símà, màkúríkà símà, màkúríkà sáríkà oríkà suntoríkà ṣímà. Ẹ bẹ̀rẹ̀ sí máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Ẹ̀yin èso mi, ẹ̀ ní wálẹ̀, ẹ̀ ní wálẹ̀. Ayé ò ní já yín bọ́, ọ̀tá ò ní já yín bọ́. Ẹ sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Ohun téèyàn bá lè sọ tẹ́lẹ̀ sí lèèyàn ṣe kí ni, lèèyàn borí. Màkàóríkà símà. Ẹ̀yin ọmọ tẹ́tinú mi jáde, ọmọ ọmọ kan máa yá mọ́ ni. Ọwọ́ agbára òkùnkùn ní ká yín, ẹ̀ ní wálẹ̀. Ogun ojórojàlá ò ní bá yín. Ẹ̀ ní láìsẹ̀ǹtì ara, ẹ̀ ní láìsẹ̀ǹtì ẹ̀mí. Orí yóò ní gbàgbé àpapọ̀. Ẹ bẹ̀rẹ̀ sí máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Ìpinnu òkùnkùn ò ní ṣẹlẹ̀ yín lórí. Ọwọ́ ayé ò ní rí yín mú. Ayé ò ní fọkàn ògo yín. Ẹ dẹni gíga lórí làlàyé. Ẹ fọ́ níbi gíga. Màkàórí kẹsìmà ìsíríkà orí kẹsìmà. Ẹ jọ, ẹ sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Ẹ̀yin ọmọ mi, ó yẹ gbọ́rọ̀ Olúwa. Ẹ máa sọ fún ọlọ́, ó yẹ fọ́ níbi gíga. Gbogbo ẹ̀yin èso tẹ́tinú mi jáde, ọmọ ọmọ kọ́ máa ní ẹ fọ́hùn níbi gíga. Ibi gíga làyè yín wà. Ó yẹ lọ fọ́hùn níbi gíga. Àánú tó máa gbé yín lọ síbi gíga, ó yá kó wọnú ayé yín lọ. Ó yẹ gbàdúrà ẹ fún wọn. Àánú tó máa mú ìfọ̀hùn níbi gíga kó wọnú ayé yín lọ. Àánú tó máa jẹ́ kẹsàn níbi gíga kó wọnú ayé yín lọ. Àánú tó máa jẹ́ ẹ̀fọ́ níbi gíga kó wọnú ayé yín lọ. Ó yẹ ìbẹ̀sì máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Ọgbọ́n Ọlọ́run, ọgbọ́n Ọlọ́run tí ń ṣe Jésù Kristi, ṣe máa tó máa fà ìgbà yín níbi gíga, ó yá kó wọnú ayé yín lọ. Ẹ̀yin èso inú mi, ẹ̀yin ọmọ ọmọ kan máa yá mọ́ ni, ó yẹ ẹgbẹ́ ọgbọ́n Ọlọ́run tó máa mú ìfọ̀hùn níbi gíga. Níbi gíga làyè ń wà. Ó yẹ ẹgbẹ́ agbára láti wọbẹ̀ lọ. Agbára Ọlọ́run, ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run, ìmọ̀ Ọlọ́run táyé kì í jábọ́, táyé kì í dá jókòó sójú kan, tọwọ́ ayé ò lè ká, ó yẹ wọnú ayé àwọn mi lọ. Ó yẹ gbàdúrà yẹn. Ẹ wọnú ayé àwọn mi lọ, ẹ wọnú èso mi lọ. Mísíríkà oríkà sùntúríkà ṣìmà. Ẹ sọ tẹ́lẹ̀, ẹ̀yin èso inú mi, ògo yín, ẹ rí ògo yín lò. Arógòbògò jẹ́ wọn ní bògo yín jẹ́. Adá yín láàmú, wọn ní dá yín láàmú. Ayé ò ní fi ń pọ́n mi lójú. Ẹ̀yin èso inú mi, ẹ gbọ́rọ̀ Olúwa. Tí bá ń gbóhùn yín báyìí, ibi gíga ni màá ti máa gbóhùn yín. Ògo tó ń rí lò nídìílé ìyá mi, nídìílé bàbá, nídìílé ọkọ mi, nídìílé àna, ẹ̀yin èso mi, ó yẹ gbàgbára láti lò ó. Ẹ sọ tẹ́lẹ̀, ọmọ aláṣẹ lèmi àtẹ̀yin. Ẹ gba agbára Ọlọ́run alààyè láti lò ó. Ẹ gba àṣẹ Ọlọ́run alààyè láti lò ó. Ẹ gba iná Ọlọ́run alààyè láti lò ó.
Ẹ̀mí Ọlọ́run alààyè láti rí ògo yín lò, ó yẹ ẹ gbà á. Ògo tí ẹnikẹ́ni ò lè dá yín jókòó, ó yẹ ẹ máa gbà á. Màkàóríkà sí nítorí kà ṣímà. Ìsíríkà oríkà símà káóríkà símà kóríkà zímà. Amen. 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 Jesus' name. Fire. Ẹ já wo ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká súre fún àwọn yìí. Ẹ já wo ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ já tún sọ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí i. Ẹ jẹ́ ó ní tá bá wọnú Isaiah 65, Isaiah 65, 23 and 24. Isaiah 65, 23 and 24. Torí àkókò àwọn tá gbàdúrà fún ẹ ti gbà á. Isaiah 25, 65, 23 and 24. Ó wí pé wọn kì yóò ṣiṣẹ́ lásán, wọn kì yóò sì gbìmọ̀ fún wàhálà. A máa sọ di àdúrà. Olúwa, lórí àwọn èso tẹ́ fi fún mi, má jẹ́ ń ṣe lásán lórí wọn. Ọmọ tó bá rí ògo ẹ̀ lò, òbí ṣe lásán ni. Ọmọ tó yẹ kó débi tó yẹ kó dé, tọ́tà ò jẹ́ kó débẹ̀, òbí ṣe lásán ni. Mo dẹ̀ gbàdúrà lórí ayé ẹnìkankan látòrí mi bẹ̀rẹ̀, àní ṣe lásán lórí àmọ́ wa. In the mighty name of Jesus Christ. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtiríjọ́ Ọlọ́run alààyè lórí àwọn èso wa, ọmọ ọmọ kọ́ máa yá mọ́ ní àní ṣe lásán lórí wọn. Gbàdúrà sọ fún Olúwa, lórí àwọn èso tẹ́ fi fún mi, má jẹ́ ń ṣe lásán. Má jẹ́ ń ṣe lásán. Má jẹ́ ń tọ́mọ lásán. Agbára tó ní jẹ́ ká mọ mi débi tó yẹ kán dé, ẹ̀mí mọ́ bá mi kọlù wọ́n. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ fọmọ pọ́n mi lójú, gbogbo ẹnikẹ́ni tó fẹ́ kí n ṣe lásán lórí àwọn ọmọ mi, ẹ̀mí mímọ́ bá mi kọlù wọ́n. Rọ̀jò iná lé wọn lórí. Ó yẹ já sọ́ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run, má jẹ́ ń ṣe lásán lórí àwọn èso tẹ́ fi fún mi. Ọlọ́run májẹ̀mú jọ nínú àánú rẹ̀, má jẹ́ ń ṣe lásán lórí àwọn ọmọ mi, ọmọ kọ́ máa yá mọ̀. Má jẹ́ ń ṣe lásán, má jẹ́ kí làálàá mi já sásán. Gbogbo ẹnikẹ́ni tó ń dọdẹ àwọn ọmọ mi, Olúwa bá mi kọlù wọn. Gbogbo ẹnikẹ́ni tó ní wàhálà ìyá ọmọ mi bí òun nínú Ọlọ́run ya, Olúwa bá mi wọ́n dànù. Gbogbo ẹnikẹ́ni tó lè dúró sọ́jọ́ iwájú àwọn ọmọ mi ní àkókò yìí ni, tó lè dúró sí oríta ìṣeré wọn, tó lè dúró sí oríta ìgbéga wọn, ẹ̀mí mọ́ bó ṣe nǹkan sí ṣe súnmọ́ mi tó, Ọlọ́run má jẹ́ fún Olúwa wéṣì wọn dànù. Màkàóríkà síríkà oríkà tí ń toríkà ṣìmà. Gbogbo làálàá mi, àìsàn àìwọ́ mi lórí àwọn ọmọ mi, lórí ọmọ ọmọ kọ́ máa yá ọmọ tó ní kẹ́ni tó ní ìwà láàyè wọn bí wọn nínú. Àpáta ayé dìde tógun tó dìde tìjàtìjà, Olúwa fi wọ́n ṣòfò dànù. Ẹ gbàdúrà yẹn o. Àwọn ọmọ wa ní ọjọ́ iwájú wa, àwọn ọmọ wa ní ayọ̀ wa, àwọn ọmọ wa ní ọjọ́ alẹ́ wa. Gbogbo ẹnikẹ́ni tó wá fẹ́ fọmọ dààmú mi, Olúwa dààmú wọn láti ṣẹ́jú ìlọ. Gbogbo ẹnikẹ́ni tó máa lóun ò rí mi mú, àwọn fẹ́ dojúkọ àwọn ọmọ mi, àpáta ìráyé, ó yẹ fún wọn ṣòfò dànù. Ó ní wọ́n ṣe fẹ́ ẹ̀gùn, ó ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni kó dé bá wọn. Ẹ gbàdúrà, ẹ sọ tẹ́lẹ̀. Olúwa, gbogbo ẹnikẹ́ni tó lè máa dọdẹ ṣera ọmọ mi, gbogbo ẹnikẹ́ni tó fẹ́ fọmọ dà mí láàmú, Olúwa kọlù wọn. Bó ṣe nǹkan ṣe lágbára tó, wọ́n ń wẹ̀ nínú ìkòkò ni, wọ́n ń tira ọmọ nílé ọjọ́ mẹ́ta ni, wọ́n ń jẹ ewúro ni, wọ́n wà lóríta mẹ́ta ni, wọ́n wà nísàlẹ̀ ilẹ̀ ni, wọ́n ń bẹ lọ́run kejì ni, wọ́n ń bẹ láàrin babaláwo ni, oṣó ni, àjẹ́ ni. Bó ṣe nǹkan ṣe lágbára tó, wọn lágbára tẹ̀yìn Ọlọ́run. Olúwa, tó bá fẹ́ fọkàn ọmọ mi lójú lójàlá nínú ìwọlé wọn, nínú ìjáde wọn, Olúwa fi wọ́n ṣòfò dànù. Sísá mọ́mí, ẹ̀jẹ̀ gbàdúrà yẹn. Gbogbo ìpéjọpọ̀ ogun lórí àwọn ọmọ mi, ẹ̀mí mímọ́ tú wọn ká pẹ̀lú àrá ìbínú rẹ̀. Gbogbo ìpéjọpọ̀ ogun lórí ègo àwọn ọmọ mi, Olúwa fàránà tú wọn ká. Gbogbo ẹnikẹ́ni tó ní òun ò ní jẹ́ kí àwọn ọmọ mi gòkè, ẹ̀mí mímọ́ Ọlọ́run àlàyé, Olúwa fi ẹ̀jẹ̀ wọn rúbọ fún àwọn ọmọ mi láti gòkè. Isirika orika sarika orika suntorika shema maurika sarika orika santa korika shema kaurika suntorika shema. Gbogbo ẹnikẹ́ni tó ní ayọ̀ mi bó nínú, ẹ̀mí mímọ́ ó yá ṣèdájọ́ gbóná lé wọn lórí. Ẹnikẹ́ni tó ń kó lè jẹ́ tó ní ayọ̀ mi bó nínú, ẹ gbàdúrà yẹn, ẹ gbà, ẹ jẹ́ ẹ gbà, ẹ̀yin òbí ẹ gbà. Gbogbo ẹnikẹ́ni tó máa ní ayọ̀ mi bó nínú, Olúwa ṣe fún wọn kí ni o, fún wọn ṣòfò dànù. Ìpéjọpọ̀ ogun lórí àwọn ọmọ mi, lórí ọmọ ọmọ kọ́ máa ya ọmọ, lórí ìṣera ọmọ mi, lórí ogun ọmọ mi, ẹ̀mí mọ́ fi àrá náà tú wọn ká. Torípa kọ́ pé ìpéjọ wọn péjọ, ṣùgbọ́n kì í ṣe nípa ìfẹ́ Ọlọ́run. Gbogbo ẹnikẹ́ni tó péjọpọ̀ ogun lórí àwọn èso mi nísinsìnyí ni Lọ́jọ́ iwájú ni, lọ́jọ́ alẹ́ mi ni, ẹ̀mí mọ́ fún ṣòfò dànù ní àkókò yìí. Ìmọ̀ ọ̀tá gbọ́dọ̀ jọ lórí àmọ́ mi. Ìmọ̀ ọ̀tá gbọ́dọ̀ jọ lórí èso mi. Ó yẹ sọ́ di àgbàdúrà yẹn. Jésù Kristi Olúwa wa. Amen. Ó ti sọ̀rọ̀ Ọlọ́run, ó ní èmi kì yóò bímọ fún wàhálà. Olúwa, àwọn èso tẹ́ fi fún mi, má jẹ́ ń dààmú mi. Má jẹ́ káyé kó fa àwọn èso mi dààmú mi. Ẹ gbàdúrà bẹ́ẹ̀. Àwọn ọmọ kòkó, gbogbo àwọn ọmọ ẹran jọmọ ológo. Gbogbo àwọn ọmọ tarí tó ń bẹ níta tó ń rìn káàkiri ẹ̀kọ́ òun àwọn ọmọ yẹn. Torí pé àwọn òbí wọn ò mọ̀nà àdúrà báyìí. Ṣùgbọ́n torí pé èmi àtẹ̀yin mọ̀nà àdúrà, Ọlọ́run ṣetán láti rà wọ́n padà. Ẹ já sọ fún Ọlọ́run, Olúwa, ẹ̀yin lẹ kọ́ nínú ọ̀rọ̀ yín pé mi ò ní bímọ fún wàhálà. Olúwa, jọ̀ọ́ nínú àánú rẹ̀, má jẹ́ káyé kó fa ọmọ mi dààmú mi. Má jẹ́ káyé kó fa àwọn èso mi dààmú mi. Má jẹ́ káyé kó fa àwọn èso mi pa mí lẹ́kún. Ẹ gbàdúrà yẹn. Má jẹ́ káyé kó fi àwọn èso mi, àwọn ọmọ mi, má jẹ́ kó fi pa mí lẹ́kún, má jẹ́ kó fi dààmú mi, má jẹ́ kó fi yọ mí lẹ́nu. Ó yẹ ẹ já sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. Má jẹ́ káyé kó fa ọmọ mi dààmú mi o. Má jẹ́ káyé kó fa ọmọ mi yọ mí lẹ́nu. Má jẹ́ káyé kó fa ọmọ mi pa mí lẹ́kún. Ọmọ ọmọ kan máa yá ọmọ ní Olúwa, ayọ̀ mi lórí àwọn ọmọ yìí. Má jẹ́ káyé kó sọ́ di ìbànújẹ́ fún mi o. Ó yẹ gbàdúrà yẹn. Ẹ̀mí mọ́, ẹnìkan ni mo ní láyé lọ́run, mi ò lẹ́lòmíràn, tó náà mo ṣe tọ̀ yín wá. Má jẹ́ káyé kó fi àwọn ọmọ mi dààmú mi, má jẹ́ fi wọ́n pa mí lẹ́kún. Má jẹ́ ń bímọ fún wàhálà, má jẹ́ káwọn ọmọ mi di àrùká. Ẹ gbàdúrà yẹn. Olúwa, má jẹ́ káwọn èso mi di àrùká. Má jẹ́ káwọn ọmọ mi di àgbẹ̀ àrùká. Ọlọ́run yanu, mo ti mọ̀ bẹ̀rẹ̀ àwọn ẹ̀, má jẹ́ mọ̀ pín wọn. Má jẹ́ káyé kó gbà wọ́n lọ́wọ́ mi. Ẹ gbàdúrà yẹn, bẹ́ẹ̀ ṣe ń gbà, agbára yẹn ń wọnú ayé wọn. Ọmọ aláṣẹ lèmi àtẹ̀yin ṣe. Ẹ sọ fún Ọlọ́run, gbogbo èso tó fi fún mi, ayérayé Ọlọ́run májẹ̀mú. Sọ wọ́n digi àrọ́yẹ̀ nínú ayé mi, sọ wọ́n, jẹ́ kí ààbò rẹ kó dájú lórí wọn. Ẹrù tàbí ẹmọ kì í tú, má jọ gbé ká mi mọ́lé. Ìṣẹ̀dá àmọ́ mi, ẹ gbọ́rọ̀ Olúwa, orí yóò ní gbàbọ̀dè lọ́sàn-án, láàárọ̀, lálẹ́. Ẹ sọ tẹ́lẹ̀, ẹ̀yin èso mi báyìí, mo gbàdúrà, mo sọ tẹ́lẹ̀, ayé ò ní fi iná yín jó mi. Ẹ máa gbàdúrà, iná ọmọ ò ní jó mi láàárọ̀, kò ní jó mi lọ́sàn-án, kò ní jó mi lálẹ́. Ìpinnu òkùnkùn kò ní ṣe lórí àwọn èso tó lọ́n fi fún mi. Ẹ gbàdúrà yẹn, mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ súre fún wọn. Ọmọ aláṣẹ ni wá. Torí pé ìwé mọ́ sọ pé àwa kì yóò bímọ fún wàhálà. Ẹ̀yin èso tẹnu mi jáde, ọmọ ọmọ kọ́ máa yá mọ́. Ẹ ní jẹ́ wàhálà fún mi lọ́sàn-án, láàárọ̀, lálẹ́. Tí n bá rí yín, ìròyìn ayọ̀ lẹ máa jẹ́ fún mi, ìdùnnú lẹ máa jẹ́ fún mi. Ẹ já sọ fún Ọlọ́run, gbogbo ọwọ́kọ́wọ́ tó bá wà nínú ayé tó yàtọ̀ sí wàhálà ayọ̀ Ọlọ́run, ẹ̀mí mọ́ máa gbé dànù. Gbogbo ọwọ́ tó ń bẹ, nítorí pé ìwé mọ́ sọ pé mi ò ní bímọ fún wàhálà, ọwọ́ tó ń bẹ nínú ayé wọn tó jẹ́ kínú mi kó dùn, Olúwa bá mi gbé dànù. Ọwọ́ tó jẹ́ káwọn ọmọ mi ti rí ògo wọn lò, Olúwa gbé dànù. Ẹ gbàdúrà yẹn. Àwọn tó yẹ kó ti má rìn tán ti má rìn, tàbí àwọn tó má rìn tán ti bímọ, tàbí àwọn tó ti ṣàṣeyọrí. Ẹ já sọ fún Ọlọ́run, gbogbo ọwọ́ tó ń yọ àmọ́ mi lẹ́nu, àìgbọ́ràn ni, gbogbo ọwọ́ tó ń yọ àmọ́ mi lẹ́nu, Olúwa gbé dànù. Makauri kasunturi kashima, kauri kasunturi kashima. Isiri kauri kasunturi kashima, kauri kasunturi kashima. Ẹ sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Alágbára ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé ọkọ ni, àyíká àtàgbègbè tó lè fẹ́ yọ àwọn èso mi lẹ́nu, Olúwa kọlù wọ́n. Mi ò gbọ́dọ̀ bí wọn fún wàhálà, mi ò gbọ́dọ̀ ṣe lásán lórí àwọn ọmọ mi. Àánú gbọ́dọ̀ fọhùn nínú ayé wọn. Àwọn ọmọ ìgbọ́dọ̀ débi gíga. Ibi gíga làyè ń wà o. Ó yẹ lọ síbi gíga, kẹ́ lọ fọhùn níbi gíga. Jésù Kristi Olúwa wa. Amen. Ó nítorí àwọn ní irú alábùkún fún alábùkún Olúwa àti irú ọmọ wọn pẹ̀lú wọn. A ó sọ fún Ọlọ́run. Ìbùkún Ọlọ́run farahàn nínú ayé àwọn ọmọ mi. Kí ni ìbùkún Ọlọ́run? Gbogbo ẹ̀kọ́ ní owó. Ìbùkún Ọlọ́run ní àlàáfíà. Ìbùkún Ọlọ́run ní ìgbéga. Ìbùkún Ọlọ́run ní ọgbọ́n. Ìbùkún Ọlọ́run ní òye. Ìbùkún Ọlọ́run ní ìmọ̀. Ìbùkún Ọlọ́run ní ìdùnnú. Olúwa, ní gbogbo ọ̀nà, rọ̀jò ìbùkún sínú ayé àwọn ọmọ mi. Ìbùkún Ọlọ́run nínú ayé àwọn ní ìgbọ́ràn.
sóbì lẹ́nu. Ìbùkún Ọlọ́run ní kó mọ, kó ní agbára Ọlọ́run, kó ní òye Ọlọ́run láti wúlò fún Ọlọ́run. Ó sọ fún Ọlọ́run, Olúwa, gbogbo ìbùkún táwọn ọmọ mi nílò lórí làlàyé tó máa fi jẹ́ ohun tó fẹ́ kán jẹ́, tó máa fi rí ògo wọn lò, Olúwa bá mi rọ̀ lé wọn lórí. Ìbùkún ọgbọ́n ni, àlàáfíà ni, ìgbéga ni, ààbò ni, ìrànlọ́wọ́ ni, àánú ni, oore ọ̀fẹ́ láti ṣàṣeyọrí, Olúwa bá mi rọ̀ lé wọn lórí tọmọtọmọ, tọkọtaya. Ó yá, ẹ jẹ́ á gbàdúrà yẹn ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Òjò ìbùkún táwọn ọmọ mi nílò ní gbogbo ọ̀nà wọn, ìbùkún ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run, ìmọ̀ Ọlọ́run, agbára Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run, àlàáfíà, ààbò tó dájú, Olúwa bá mi tú lé wọn lórí. Ọmọ ọmọ ọkọ máa yá mọ́ ni, Olúwa bá mi rọ̀ lé wọn lórí. Ìbùkún Ọlọ́run táwọn ọmọ mi ò ní ṣaláìní ohun tó dára lórí lálàyé, Olúwa bá mi rọ̀ lé wọn lórí. Àti ọmọ ọmọ ọkọ máa yá mọ́, ọmọ ẹnìkọ̀ọ̀kan tá à ń bẹ lábẹ́ prayer line yìí, àtàwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun, Olúwa bá mi rọ̀jò ìbùkún tó kì í ṣaláìní ohun tó dára, bá mi rọ̀ lé wọn lórí. Ìbùkún tó wá yóò lè dí wọn lọ́wọ́ láti ṣe rere, ó lè máa rọ̀ ọ́ sórí gbogbo àwọn ọmọ prayer line yìí. Àwọn ọmọ mi, ọmọ ọkọ máa yá mọ́ ni, orí ẹ̀ máa rọ̀ ọ́. Rọ̀jò àlàáfíà sínú ayé àwọn ọmọ mi. Ìbùkún àlàáfíà jẹ́ kó fà nínú ayé àwọn èso mi. Ìbùkún ìgbéga jẹ́ kó fà nínú ayé àwọn èso mi. Ìbùkún ààbò tó dájú, Olúwa fi bí àwọn ọmọ mi wò. Ẹ gbàdúrà yẹn. Ìbùkún ààbò tó dájú, ìbùkún agbára ṣe rere, àṣeyọrí. Àṣeyọrí ìbùkún ni. Ọmọ tó bá ní àṣeyọrí kò ní ṣaláìní ohun tó dára. Ìbùkún àṣeyọrí bá mi rọ̀ sórí àwọn ọmọ mi. Ìbùkún àlàáfíà, ọmọ tó bá ní àlàáfíà, ẹ rí pé kíákíá ló máa ṣe tán ní school. Tó bá ṣe ń ṣe tán báyìí, ó ti ṣe kí ni o, ó ti bá lè jìyà tí ṣe kí ni o, ó ń ríṣẹ́ rere. Olúwa, ìbùkún Ọlọ́run tí ọ̀nà rere bá wà là fún àwọn ọmọ mi, Olúwa ṣe kí ni o, fi bí àwọn ọmọ mi wò. Isirika orika sunturika shima kaurika sunturika shima kaurika sunturika shima maurika orika santa korika sunturika shima. Ní gbogbo ọ̀nà ni ìbùkún Ọlọ́run táwọn ọmọ mi ò tiẹ̀ ní fi mọ, tó ní fi mọ àìní ohun tó dáa láyé wọn, Olúwa bá mi rọ̀ lé wọn lórí. Ẹ̀jẹ̀ gbàdúrà ẹ̀, mọ́mí àti dádì. Ìbùkún ààbò tó dájú, Olúwa bá mi rọ̀ lé wọn lórí. Ìbùkún agbára Ọlọ́run alààyè tó wá yóò lè ká wọn, tó kò lè ká wọn, Olúwa bá mi rọ̀ lé wọn lórí. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ̀gbọ́n kan tí ìwé mọ́ sọ, ó ní yóò ṣe pé kí wọ́n tó pè, èmi ò dáhùn. Bí wọ́n ṣáà ti ń sọ̀rọ̀ lọ́wọ́, èmi ń gbọ́. Bá ṣe ń ké pa Ọlọ́run, Ọlọ́run dá wa lóhùn lórí àwọn yẹn. Bá ṣe ń sọ̀rọ̀ ọlọ́ba, ọ̀rọ̀ Ọlọ́run ni. Ó lóun ṣe kí ni, ó lóun gbọ́. Ẹjá ti sọ tẹ́lẹ̀ sínú ayé àwọn ọmọ yìí. Àwọn ọmọ téèyàn bá sọ tẹ́lẹ̀ sí láyé wọn, wọn ò ṣe kí ni, ayọ̀ la máa máa rí. Ẹ máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Ìbùkún Ọlọ́run tí ò ní làálàá nínú, Olúwa máa ṣe kí ni, o máa fa àánú ayé àwọn ọmọ mi láti sìn ín lọ. Ìbùkún Ọlọ́run táwọn ọmọ mi ò ní ṣerú ẹgbẹ́ wọn sẹ́, tó ní ṣakóbàtà, tó ní ṣerú láyé wọn, Olúwa bá mi rọ̀ lórí àwọn ọmọ mi sẹ́. Ẹ gbàdúrà yẹn, nǹkan tó bá fẹ́ ni kẹ́ béèrè. Ìbùkún Ọlọ́run tí múni tí àwọn ọmọ mi fi ń débi gíga, tó ní ṣerú ara wọn, tẹ́gbọ́n ò ní ṣerú àbúrò, tábúrò ò ní ṣerú ẹ̀gbọ́n, tí gbogbo wọn máa fi rí ògo wọn lò, Olúwa bá mi rọ̀ lórí àwọn ọmọ mi. Rọ̀jò ìbùkún táwọn ọmọ máa fi rí ògo wọn lò lórí àlàyé, Olúwa bá mi rọ̀ lé wọn lórí. Ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú sẹ̀. Mo ké pè yín lẹ́ní kí n tó wí, ẹlẹ́ ò ṣe kí ni o, kí n tó pẹ́ ó gbọ́. Ẹni bí mo ṣe ń pẹ́ ó ṣe kí ni o, ẹ dá mi lóhùn pé bí mo ṣe ń sọ̀ lọ́wọ́, ẹ máa ṣe kí ni o, ẹ máa gbọ́ mi. Ọlọ́run ọ̀rọ̀ fọlá fún ọ̀rọ̀ rẹ. Mo ṣe ń sọ̀ lọ́wọ́ lọ́ba lórí gbogbo àwọn èso tẹ́ fi fún mi, Olúwa ẹ máa gbọ́ tèmi. Rọ̀jò ibi gíga, òjò ìbùkún ibi gíga rọ̀ sórí gbogbo àwọn ọmọ mi. Mi ò fẹ́ kí ẹnikẹ́ni nínú wọn kó ṣerú àbúrò, káàbúrò ṣerú ẹ̀gbọ́n. Mo fẹ́ kẹ́ni kankan kó rí ògo wọn lò. Mo fẹ́ ká ọmọ mi jẹ́ ohun tó yẹ Ọlọ́run fẹ́ kán jẹ́ lórí làlàyé. Ẹ máa súre fún wọn. Èyí tó tí máa rí, ẹ máa sọ pé ò gbọ́dọ̀ ṣe ọkọ fẹ́, ò gbọ́dọ̀ ṣe aya fẹ́, ò gbọ́dọ̀ ṣíléyà.
Èyí tó ń lọ sí admission, ẹ sọ fún pé admission, pé bóyá school tó fẹ́ lọ, school tó máa lọ tó máa ṣẹ́ lóore, tó máa dẹni gíga ni kò yà sí. Àwọn ọ̀rẹ́ tó máa bá rìn tó ní jẹ́ orí ògo lò ó gbọ́dọ̀ bá wọn rìn. Ẹ̀bẹ̀ máa sọ tẹ́lẹ̀ sínú ayé ọmọ yẹn. Ibi gíga làyè yín wà o, ẹ̀yin èso mi, ẹ máa lọ síbi gíga. Ọ̀nà yóò ní bí aráyé nú. Ìbùkún Ọlọ́run tí ọ̀nà yóò ní fi bí aráyé nú kó máa rọ̀ lẹ́yìn lórí. Níbi gbogbo tẹ̀yin èso bá ti ń farahàn. Ẹ̀yin èso tẹ́tínú mi jáde, ọmọ ọmọ kọ́ máa yá mọ́ ni ẹ gbọ́rọ̀ Olúwa, ìṣẹ̀dá yóò ní gbàbọ̀dè. Ẹ ní ṣe kòǹgẹ́ bí ẹ máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn, ibi ò ní ṣe kòǹgẹ́ yín. Níbikíbi tẹ́ bá dé láyé yìí, ẹ máa máa rí àánú gbà. Wọ́n ní ọmọ náà ń dàgbà, ó ń kún fún ojú rẹ̀ àti ọgbọ́n Ọlọ́run. Mo gbàdúrà, níbikíbi tẹ́ bá wà, bẹ́ẹ̀ ṣe ń dàgbà bá ojú rẹ̀ àtàánú Ọlọ́run kó máa fà nínú ayé yín. Níbikíbi tẹ́ bá dé fún ìrànlọ́wọ́, ìrànlọ́wọ́ kó máa fọhùn nínú ayé, àánú kó máa fọhùn sínú ayé yín. Mọ́mí, ẹ jẹ́ sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Ẹ ní mú àmúbọ̀ ohun rere láyé yín, ẹ̀yin èso inú mi, ọmọ ọmọ kọ́ máa ya ọmọ. Ẹ jọ̀ọ́, ẹ̀yin òbí, ẹ̀yin girama, ẹ máa gbàdúrà fún gbogbo wọn àtọmọ ọmọ kọ́ máa ya ọmọ. Ẹ̀yin èso inú mi, ẹ fọhùn níbi gíga. Ibi gíga làyè yín wà, ẹ ní wálẹ̀. Ìpinnu òkùnkùn ní ṣẹlẹ̀ ń lórí. Ẹnikẹ́ni tó bá pèsè ní ìṣẹ̀dá ní ibi, ibi ni kó dé bá wọn. Gbogbo ẹnikẹ́ni tó ń fi àwọn mi dààmú mi, ogun ọ̀run kó dààmú wọn. Kò sí bó ṣe nǹkan ṣe súnmọ́ mi tó, ọwọ́ Ọlọ́run kó wo sí lára. Màkàórí kẹsí, màkàórí kẹsí mà. Ẹ̀yin ọmọ, ẹ lọ ṣe rere, ẹ lọ rí àánú gbà, ẹ lọ fọhùn níbi gíga. Ibi gíga làyè ń wà o, ẹ ní jábọ́. Ẹ máa béèrè fún ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ ààbò kó máa ṣàn lórí ayé wọn lójú olójàlá wọn. Gbogbo ẹ̀yin àwọn ọmọ mi, ó yẹ ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ ààbò, ó yá kó máa ṣàn lójú olójàlá yín. Ẹ̀yin ọmọ ọmọ kọ́ máa yá ọmọ mi. Gbogbo ẹ̀yin ọmọ prayer line tẹ́ wà Nàìjíríà, tẹ́ wà lókè òkun, ẹ̀jẹ̀ ààbò kó máa ṣàn lórí ayé yín. Ẹ̀jẹ̀ àánú kó máa ṣàn lórí ayé yín. Mo ṣe ń súre fún yín every week, kí ẹ̀mí mọ́ kó máa gbàdúrà mi lórí yín. Mo ṣe ń súre fún yín lójoojúmọ́, ogun ọ̀run kó máa gbàdúrà mi lórí ayé yín. Gbogbo ẹ̀yin ọmọ orí prayer line yìí àti Nàìjíríà èkó ní àní fẹ́nikẹ́ni ṣàwátì nínú yín in the name of Jesus Christ. Ọwọ́ ayé ò ní ká yín, ọwọ́ àìsàn ní ká yín. Gbogbo ìpinnu òkùnkùn lórí ayé ọmọ yìí, ogun ọ̀run kò fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò kó dáná sun. Ẹnikẹ́ni tó bá fẹ́ fi yín yọ wá lẹ́nu, ogun ọ̀run kó yọ wọ́n lẹ́nu. Gbogbo ẹnikẹ́ni tó ní ìwà láàyè mi àwọn ọmọ ìgbó nínú, Ọlọ́run ìyanu, Olúwa fi wọ́n ṣòfò dànù. Ẹnikẹ́ni tó ní ìwà láàyè àwọn tèmi bí wọ́n nínú, Olúwa fún Olúwa run wọ́n dànù in the name of Jesus Christ. Àpáta ìráyè ó yá máa jà fún ọmọ mi lọ́sàn-án, láàárọ̀, lọ́gànjọ́ òru. Ẹ gbàdúrà ẹ, mummy, daddy, sister. Lọ́sàn-án, láàárọ̀, lọ́gànjọ́ òru, ó yá máa jà fún ọmọ mi, ẹ máa jà fún wọn, ẹ máa jà fún wọn. Ẹ lọ kẹ lọ ṣe rere. Ẹ̀yin òbí, ẹ gbàdúrà. Olúwa, nígbà tí ire àwọn yẹn máa dé, mi ò gbọ́dọ̀ dẹni àwátì. Wọn ò gbọ́dọ̀ fẹ́ lòmíràn rọ́pò mi. Mi ò gbọ́dọ̀ ṣiṣẹ́ fẹ́ lòmíràn láti jẹ. Brother, sister, mummy, ẹ gbàdúrà. Mi ò gbọ́dọ̀ fàìsàn jọ ń jẹ ọmọ, ẹ sọ fún Ọlọ́run. Mi ò gbọ́dọ̀ fàìsàn jọ ń jẹ ọmọ. Mi ò gbọ́dọ̀ fi fúláwà gbóúnjẹ ọmọ. Ayé ò gbọ́dọ̀ ní mí lára nígbà tó dá àkókò tó yẹ kí n jọ ń jọmọ. Ayé ò gbọ́dọ̀ kẹ̀yìn mi sáwọn ọmọ mi. Ẹ gbàdúrà yẹn. Ní àkókò òṣèré àmọ́ tó ga ọmọ bá ti dé tó ń dé, ayé ò gbọ́dọ̀ sọ mí dá láìmọ̀ṣe nínú ayé. Ayé ò gbọ́dọ̀ sọ mí dá láìmọ̀ṣe. Nígbà tó yẹ kí n jọ ń jẹ ọmọ, mi ò gbọ́dọ̀ rùn sáàmọ́ mi. Ayé ò gbọ́dọ̀ kọ̀ dé àìmọ̀ṣe tì mí nígbà tó ogun àmọ́ bá dé. Ẹ gbàdúrà yẹn. Ẹ sọ fún Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni tó máa ní kí n ṣe fẹ́ lòmíràn láti jẹ, Olúwa àwọn Olúwa, gbèjà mi jà ó, bá mi kọlù wọ́n. Mo ṣe ń fi gbogbo tọkàntọkàn mi súre fún àwọn ìmọ̀ ṣe ń ṣeré lọ́làlàyé. Olúwa fẹ́mi náà ní àlàáfíà láti jọ ń jọmọ. Ẹni ẹlẹ́nu gbọ́dọ̀ gbàṣẹ mi ṣe o. Àbọ̀ Ọlọ́run kó dájú lórí wọn. Gbogbo ẹnikẹ́ni, gbogbo ọwọ́kọ́wọ́ tó lè farahàn nínú ayé àmọ́ mi, Olúwa gbé dànù.
Ẹ sọ fún Ọlọ́run tí mò ń rí nínú ayé wọn tí mi ò dùn, ẹ gbọ́rọ̀ Olúwa, ó yẹ ẹ jáde kẹ́ gbiná sọnù. Gbogbo ohun tí mò ń rí táyọ̀ mi ò fi kú lórí àwọn ọmọ mi, ó yẹ ẹ gbẹ dànù. Akọ ipò nǹkan tọ́lọ́run bá gbé àfà títí gbòǹgbò tí gbòǹgbò. Ohun àìrí nínú ayé àmọ́ mi, ó yẹ ẹ fà títí gbòǹgbò tí gbòǹgbò, ó yẹ ẹ gbiná. Olúwa, mo dínà yí àwọn mi ká. Kó rí bẹ́ẹ̀, kò ṣe bẹ́ẹ̀, aṣọ ọ̀run ti gùn kò ṣe yí padà. Lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Lórúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Ọlọ́run májẹ̀mú ìpè lẹ́ẹ̀kan sí. Mo gbé ń ga torí pé ń jẹ́ Ọlọ́run. Mo fi àyìn àtọgbó forúkọ ògo ní forúkọ mo gbogbo àwọn ilé ń lọ́wọ́. Gbogbo àwọn ọmọ wa ni àwọn tó ń tinú wa jáde, ọmọ ọmọ ọkọ máa yá mọ́ ni. Àwọn tá a wà ní pẹ́ẹ́lẹ̀, àwọn tá a máa wò ni, àwọn tá a wà Nàìjíríà, tá a wà lókè òkun ni. Mo fi gbogbo àwọn èso ilé ń lọ́wọ́. Ọlọ́run májẹ̀mú, gbogbo àwọn tó ń wá ẹ̀yìn Ọlọ́run pẹ̀lú ọkàn kan, tó ń wá sórí òkè pẹ̀lú ọkàn kan, ẹ̀mí mímọ́ Ọlọ́run àlà, Ọlọ́run ààbò, Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì, Olúwa bá rọ̀ àjò ààbò rẹ lé wọn lórí. Odi náà rẹ ó lè fi yí gbogbo àwọn èso wa ká. Ọmọ ọmọ ọkọ máa yá mọ ní ọwọ́ ayé má jò ká wọn, ìpinnu òkú má jò ṣẹlẹ̀ wọn lórí. Gbogbo ẹnikẹ́ni tó ń dọdẹ ọmọ wa, Olúwa ẹ kọlù wọn. Má jà bí wọn fún wàhálà o. Má jẹ́ kẹ́ni ẹlẹ́ni kó gba ṣe wa ṣe. Ẹrù tàbí ẹmọ kì í tú. Olúwa má jẹ́ kó rí má jà tú. Ìṣẹ̀dá ẹnìkankan wà wọ́ òbí. Mo sọ tẹ́lẹ̀ látòrí mi bẹ̀rẹ̀ nínú orí ẹnìkankan wọ orú òní gbàbọ̀dẹ̀. Bàtà ọ̀fọ̀, bàtà ìbànújẹ́ wọn ò ní bọ́ sẹ́nu ọ̀nà wa. Níjọ́ ayẹyẹ àwọn ìwọ̀n ò ní fẹ́ lòmíràn rọ́pò wa. Ibi gíga làyé ẹ̀yin ọmọ yìí wà, ọwọ́ agbára kó gbé yín lọ síbi gíga. Ẹ máa fọ́ níbi gíga, ẹ ní ṣẹ́rú ẹgbẹ́ yín. Ẹ ní jóúnjẹ, ẹ ní jóúnjẹ ẹrú. Màkàórí kàsímà, ẹ ní ṣẹ́rú àwọn ẹgbẹ́ yín sẹ̀. Ògo tó ń rí lò nídìílé ìyá, ìdílé bàbá, ìdílé ọkọ, ìdílé àna, ó yẹ ẹ̀yin ọmọ ẹ gbọ́rọ̀ Olúwa, ìṣẹ̀dá yín kó bẹ̀ sí lọ́ máa lò ó in the name of Jesus Christ. Òjò ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run, ìmọ̀ Ọlọ́run, agbára Ọlọ́run, ìṣelógo Ọlọ́run, mo gbàdúrà gbogbo ẹ̀yin èso wa láti àwọn ọmọ mi bẹ̀rẹ̀, ó yẹ ẹ máa gbà á. Òjò àánú kó rọ̀ lé yín lórí, òjò ṣeré kó rọ̀ lé yín lórí. Láti kékeré, níbikíbi tá a bá ti lọ fún ìrànlọ́wọ́, ilẹ̀kùn ìrànlọ́wọ́ kó máa ṣí fún yín. Gbogbo ẹ̀yin èso wa àtẹ̀sọ ọmọ mi, ẹ gbọ́rọ̀ Olúwa. Gbogbo ẹ̀yin ọmọ orí prayer line, orí òkè gbógun mi sẹ́, níbikíbi tá a bá lọ fún ìrànlọ́wọ́, ìrànlọ́wọ́ kó máa fọ̀ nínú ayé yín. In the mighty name of Jesus Christ. Ẹ ní máàmù bọ́ rere mọ́, ẹ ní ṣàṣetì. Ọwọ́ ayé ò ní ká yín, ayé ò ní fi ń dààmú wa. Ẹ ní jẹ́ wàhálà fún wa. Ẹ̀yin èso wa, ayọ̀ lẹ máa jẹ́ fún wa lọ́sàn-án, láàárọ̀, lálẹ́ in the name of Jesus Christ. Bẹ́ẹ̀ ni ó sì rí fún wa o. Lójú ohun lójú àlàkẹ́mi wọn kó máa jà fún yín. Tàbárà ẹnikẹ́ni tàbí inú obìnrin tá fi ọ̀bẹ gbé jáde tó ní inú àwọn òbí ń bí wọn, tó fẹ́ fi bẹ ọmọ mú wa, àpáta ẹ̀rọ ayé ó yẹ máa fọ́rùn wọn tútú. Gbogbo ẹnikẹ́ni, ìdílé ìyá náà ti dé, ìdílé bàbá, ìdílé ọkọ, àyíká àtàgbègbè wa ni tó ń lè máa tó fẹ́ dojúkọ wúwo, dojúkọ ọmọ wa, tó ń wà wá wí lórí ayé wa, tó ń ṣèlára lórí ayé wa, ẹ̀mí mímọ́ ó yẹ kọlù wọ́n in the mighty name of Jesus Christ. Mo gbàdúrà lẹ́ẹ̀kan sí, ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn lórí àmọ́ wa, odi náà kó yí wọn ká, ayé ò ní rí wọn mú, ayé ò ní fi wọ́n pa á lẹ́kún. Bẹ́ẹ̀ ni ó rí o, aṣọ́run ti gùn ún. Ẹ̀jẹ̀ Jésù ṣe dìdí ẹ̀ lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Amen. Ẹ já nawọ́ sáwọn ọmọ yìí ká gbàdúrà fún wọn sẹ́. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè yìí, àtẹ̀yin tẹ́ wà níbí, tẹ́ wà Nàìjíríà, tẹ́ wà lókè òkun, ní gbogbo ìlú tẹ́ wà, ẹ gbọ́rọ̀ Olúwa bí gbogbo orúkọ yín ṣe wà nínú ìwé, àní fagilé orúkọ ẹnìkọ̀ọ̀kan nínú yín. Ààbò Ọlọ́run kó dájú lórí yín. Ayé ò ní dààmú yín, ayé ò ní rí yín mú. Ẹnikẹ́ni tó bá ń ro ibi ròyìn, ibi ni kó máa jẹ́ tiwọn. Ó yẹ já sọ tẹ́lẹ̀ sínú ayé wọn ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. A gbàdúrà gbogbo ẹ̀yin èso, ẹ gbọ́rọ̀ Olúwa, ó yẹ ẹ lọ, ẹ lọ ṣe rere, ẹ lọ rí àánú gbà.
Ẹ lọ síbi gíga, àní fẹ́ ẹnikẹ́ni ṣàwátì nínú yín in the name of Jesus Christ. Òṣìṣẹ́ ọ̀wọ̀lẹ́ jẹ́ fún wa, ayé ò ní fẹ́ ẹnìkankan tún nínú yín in the name of Jesus Christ. Ẹ̀jẹ̀ ààbò kó máa ṣàn lórí àtọmọ àtọkọ máa yá ọmọ, ẹ̀jẹ̀ ààbò kó máa ṣàn lórí yín. Bọ́lọ̀ ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, ẹ̀yin èso yẹ̀ rí ògo yín lò in the mighty name of Father and Son and Holy Spirit. Àánú Ọlọ́run kò fọ̀n lórí gbogbo yín ní orúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Lórúkọ Jésù Kristi Násárẹ́tì mo la gbàdúrà fún yín. Amen. Ìyá tí gbàdúrà fún àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ. Ẹ̀mí mọ́ Ọlọ́run májẹ̀mú àfi àgàn nínú ilé ẹni kò sí àgàn nínú ilé yín. Olúwa jọ gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ, a fẹ́ kí gbogbo àwọn èèyàn kó láyọ̀. Gbogbo ègún tó jẹ́ kán ti lóyún, gbogbo ègún tó ń dí wọn lọ́wọ́ láti lóyún, ẹ̀mí mọ́ jọ ń bàjẹ́. Báwa bẹ̀ wọ́n wò, sọlẹ̀ wọn rẹ sínú wọn. A fẹ́ kán láyọ̀, ẹ̀mí mọ́ jọ nínú àánú rẹ dáwọ́lé wọn. Yẹ ẹja gbàdúrà yẹn ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ lẹ́yìn lọ́wọ́. Ayérayé, bá mi dáwọ́lé wọn, wọnú ayé wọn, dáwọ́ agbára ọ̀tún rẹ, ọwọ́ ọ̀tún rẹ sílé ọmọ wọn. Gbogbo tó ń dí wọn lọ́wọ́ láti lóyún, Olúwa máa yọ kúrò, Olúwa máa yọ kúrò. Gbogbo wọn ta fi fibroid òkùnkùn pè, Olúwa fàtú, Olúwa bá mi operate wọn. Ẹ̀jẹ̀ Gabriel, Olúwa bá mi jíṣẹ́ ayọ̀ fún wọn. Ẹ̀jẹ̀ Gabriel, bá mi jíṣẹ́ ayọ̀ fún wọn. Olúwa bẹ̀ wọ́n wò. Olúwa jẹ́ ká náà yin Ọlọ́run lógo lórí òkè. Jésù Kristi Olúwa wa. Amen. Ìyá gbàdúrà lórí gbogbo àwọn tó wà nínú oyún. Ẹ̀gbọ́n nǹkan tí wèé mọ́ sọ fún wa, ó ní kán tó rọbí, ó náà ti bímọ. Ó ní kí ìrora tó dé, ó náà ti bímọ ọkùnrin. Nítorí bí Síónì ti rọbí gẹ́, bẹ́ẹ̀ ló ṣe kí ni o ló bímọ nìyẹn. Ẹ já sọ tẹ́lẹ̀, ẹ̀yin aláboyún wa lórí òkè yìí, bẹ́ẹ̀ ṣe ń rọbí, ó yẹ máa bímọ. Síónì ní bẹ́ẹ̀ ṣe ń rọbí gẹ́, bẹ́ẹ̀ ni kẹ́ máa bímọ nìyẹn. Omi ò gbọ́dọ̀ pọ̀, jẹ̀jẹ̀ gbọ́dọ̀ pọ̀ jẹ́. Yẹ já gbàdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé, àfi gbogbo ẹ̀yin aláboyún wa lé Ọlọ́run lọ́wọ́. Mo gbàdúrà lórúkọ tó Bàbá, lórúkọ tọmọ, bẹ́ẹ̀ ṣe ń rọbí, ó yẹ máa bímọ wẹ́rẹ́. Bẹ́ẹ̀ ṣe ń rọbí, ó yẹ máa bímọ. Kí ìrora tó dé, ó yẹ máa bímọ ọkùnrin, máa bímọ obìnrin, máa bí ìbejì. Ọlọ́run ààbò kó dáàbò bò yẹ ẹ̀ ní fi ọ̀bẹ bímọ, mi ò ní pọ̀ jẹjẹ, ò ní pọ̀ jẹ, agbẹ̀bí ó di ọ̀run kó gbẹ̀bí yín in the name of Jesus Christ. Amen. Ìjà sọ tẹ́lẹ̀ sáwọn tó ń wojú Ọlọ́run fún ọkọ àtaya, àwọn tí márèjì ọ̀ ń bẹ lọ́nà. Àwọn kan ti ṣe lọ́sẹ̀ tó kọjá, àwọn kan fẹ́ ṣe lọ́sẹ̀. Àwọn tí márèjì ọ̀ ń bẹ lọ́nà, Olúwa dá sí ìdíwọ́ dènà lórí ìgbéyàwó wọn, ìgbéyàwó ẹnìkọ̀ọ̀kan ọmọ wa lórí òkè yìí, Olúwa gbẹ́sẹ̀ lé. Àwọn tó ní tó lọ́kọ, pèsè ọkọ rere fún wọn. Àwọn tó ní tó láya, pèsè aya rere fún wọn. Àwọn tí márèjì wọn wà lọ́nà, mú ìdíwọ́ dènà kúrò, gba gbogbo ògo. Ó yẹ gba àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú. Gbogbo àwọn tó nílò àkọlé ilé, ẹ bá fún ọ ní ọkọ, tó nílò aya, Olúwa ẹ bá pèsè aya rere fún wọn, ẹ bá mi lànà rere fún wọn. Àwọn tó nílò admission, Olúwa ẹ bá mi pèsè àṣẹ iléèwé gidi fún wọn. Má jámọ́, má jẹ́ ó já wọn. Olúwa darapọ̀ mọ́ gbogbo àwọn ọmọ yìí, mú wọn ṣeré ló làlàyé. Àwọn tí márèjì wọn ń bẹ lọ́nà, Olúwa ẹ gbàkóso, gbogbo ìdíwọ́ dènà mú kúrò, sẹ́tù gbéyàwó wọn, gbàkóso. Ọlọ́run májẹ̀mú jẹ́ rárá, ẹ bá lànà fún wọn. Gbogbo àwọn tọ́nà dímọ́ lórí àwọn ẹ̀, Olúwa ẹ lànà fún wọn. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa. Amen. Ìyá tí gbàdúrà gbogbo àwọn tí Sátánì lè fi máa fi da òbí láàmú. Ẹ̀yin Ọlọ́run ló ní àní bímọ fún wàhálà. Gbogbo ọwọ́ kọ́wọ́ tó ń bẹ nínú ayé àwọn ẹ̀, gbogbo ọwọ́ ìrí, gbogbo ọkọ̀ òkúta, gbogbo ẹ̀mí tí wọ́n ṣe ni tó fi ń yọ òbí lẹ́nu, Olúwa fà wọ́n tún ti gbòǹgbò ti gbòǹgbò nínú ayé àwọn ẹ̀. Ẹ̀mí Ọlọ́run alààyè wọnú ayé wọn, ẹ̀mí ìgbàlà pípé wọnú ọkàn wọn, káwọn òbí wọn lè láyọ̀. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo àwọn ilé ńlọ́wọ́, Olúwa ẹ wọnú ọkàn wọn, Olúwa ẹ wọnú ọkàn, Olúwa ẹ rọ ọkàn wọn padà. Báwọn òbí wọn ṣe ń wà lórí òkè ilé every time tó fi ń gbàdúrà, tó ń gbé, tó ń wọ́jẹ́ Ọlọ́run, ẹ̀yin nìkan náà gbẹ́kẹ̀lé. Ọlọ́run rà padà, ra ọkàn padà, wọnú ọkàn wọn. Gbogbo ọwọ́kọ́wọ́ nínú ayé, Olúwa ẹ fà tútù, gbòǹgbò tí gbòǹgbò, gbọ́kàn kúta, Olúwa ẹ fọ́ tútù. Ẹ̀mí ṣí níyè, Olúwa ẹ fi fún wọn. Olúwa ẹ ṣí wọn níyè, Olúwa ẹ ṣí wọn níyè, fún wọn ní ọgbọ́n tó tayọ, fún wọn lẹ́mìí ìrònú padà, ṣe wọ́n bí ọmọ nínàkínà tó padà wá sílé, ká lè yàn, ká lè gbé ń ga. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa. Amen.
The last one ni àwọn tó wà nínú àìsàn kan tàbí kejì. Ọlọ́run ìwòsàn, pàṣẹ ìwòsàn sínú ayé wọn. Rọ̀jò ìwòsàn sínú ayé wọn. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. Ọlọ́run ìwòsàn, Olúwa ẹ bá pàṣẹ ìwòsàn sínú ayé àwọn yìí. Ọlọ́run ìwòsàn, Olúwa ẹ pàṣẹ ìwòsàn sínú ayé àwọn yìí. Dr. Jesus, Olúwa ẹ ṣiṣẹ́ abẹ fún wọn. Dr. Jesus, gbogbo ohun tí kò ṣeé ṣe, Olúwa ẹ fà á tú ti gbòǹgbò tí gbòǹgbò nínú ayé wọn. Olúwa wọnú ayé wọn, pàṣẹ ìdáǹdè sínú ayé wọn, pàṣẹ ìwòsàn sínú ayé wọn. Jẹ́ kára kó tù wọ́n o, jẹ́ káwọn òbí wọn kó lè máa yìn ín lógo. Ògo ní forúkọ yín. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ já fi àkókò yìí kákọ̀ sọ tẹ́lẹ̀ láàárín ìṣẹ́jú kan sórí àwọn bí a nídìí prayer point kan lórí àwọn ọmọ yẹn, bóyá a ní prayer point lórí ọmọ wa ni tàbí lórí ọmọ ẹlòmíràn ni. Ẹ má jẹ́ á dárúkọ wọn, ẹ má jẹ́ á dárúkọ tiwa náà. Ẹ kàn sọ fún pé àdúrà bá prayer point ẹnìkan ní ká raise. Ìjà ṣe láàárín ìṣẹ́jú kan sí méjì ká tó gbàdúrà sínú omi. Ẹni tó bá fẹ́ sọ kó yọra ẹ̀ kúrò nínú mute. Hallelujah ma.
Ẹ jọ̀ọ́, ọmọ mi kọ́ lọ ṣe dájú Ọlọ́run jẹ́ kó pè mí o. Lọ́ bá mi dá sí, Ọlọ́run jẹ́ kó lè pè.
Ó lọ ṣe interview. Ok, ẹ̀yà ṣó ìfẹ́ lọ ṣe àbó ti ṣe?
Ó ti ṣe.
Ẹjọ́ sọ fún Ọlọ́run pé ọmọ tó lọ ṣe interview ẹ̀, kọ́lọ́run fúnra ẹ̀ kó ṣe kí ni, kó approve ẹ̀, kọ́lọ́run kó mú pass, kí mọ́mì kó lè wá jẹ́rìí lórí prayer line. Ó yàdúrà lórúkọ Jésù. Ní orúkọ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, àfi àwọn ọmọ tó ti ṣe interview lẹ́yìn àtàwọn tó ti ṣe tó ń retí èsì ayọ̀. Ẹ̀mí mọ́ Ọlọ́run àlàyé, Olú ẹ bá wọnú ayé gbogbo wọn, bí kíbi tí fáìlì wọn wá sí, Olú ẹ lọ́wọ́ jáde, jẹ́ ká gbèsè ayọ̀ lórí gbogbo wọn àtàwọn tàtẹ̀tí tá ti ń gbàdúrà fún tẹ́lẹ̀ náà. Ọlọ́run ya já gbèsè ayọ̀ lórí ayé gbogbo wọn. Olúwa ṣera yín lógo, jẹ́rìí ara yín. Ọlọ́run májẹ̀mú, Olúwa mú ọ pass o, mark paper wọn fúnra yín. Olúwa, ìdíwọ́ dènà lórí ẹ̀, Olúwa ẹ mú kúrò. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa, amen.
Amen.
Mọ́mì, àwọn méjì náà wà ń bẹ, jẹ́ nǹkan pé mọ́mì ìtọ́kọ́ wà ń bẹ ni mọ́mì London. Ẹ fẹ́ prayer point mà ó tó kọ sísá fún ká mọ́mì.
Ṣé mi mà?
Àjò.
Ẹhẹ́n, ok ma. Ṣé prayer point? Prayer pé kí ẹ bá mi gbàdúrà fún ọmọ ọmọ mi kan lọ sí, ó ṣẹ̀ máa bẹ̀rẹ̀ secondary school ni. Ó dẹ̀ ń lọ sí boarding house. So mo fẹ́ kí Ọlọ́run Olódùmarè kó bá a lọ sí boarding house tó ń lọ, kó má kẹ́gbẹ́kẹ́gbẹ́. Kọ́lọ́run kó fọwọ́ tọ́.
Ok, ẹ jẹ́ á gbàdúrà, ká sọ fún Ọlọ́run àti àwọn tó wà ní boarding house láàmú wa, kí ẹ̀mí mọ́ kó wọnú ayé wọn, kó máa darí wọn, kó máa tọ́ wọn, kó máa kọ́ wọn. Wọn ò gbọ́dọ̀ wọnú ẹgbẹ́ òkùnkùn, kò gbọ́dọ̀ wọnú ayé àmì dánimọ̀. Má fọkàn mi níṣe kó lọ akófi sínú ayé wọn. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. Àfi ọmọ ẹ, ọmọ mọ́mì wá lẹ́yìn Ọlọ́run lọ́wọ́. Wọ́n ṣe ń lọ sí boarding house, Olú ẹ bá mi darapọ̀ mọ́ wọn. Ọwọ́ kọ́ má jò ká wọn, ọwọ́ kù má jò ká mi, má fọkàn mi níṣẹ́, Olú ẹ bá mi fi sínú ayé wọn. Àtàwọn tó wà ní boarding house náà, tó wà ní higher institution tó ń lọ́dọ̀ bí, ẹ̀mí mọ̀ máa dáàbò bò wọ́n. Àwọn náà tó wà nínú tó wà lọ́nà jíjìn tó ń sí lọ́dọ̀ wa, ẹ̀jẹ̀ Jésù máa ṣàn lórí ayé gbogbo wọn. Ẹ̀mí mọ́ rẹ̀ máa tọ́ wọn, ẹ̀mí mọ́ rẹ̀ máa darí wọn. Má jọ wọnú ayé, ayé má jọ wọnú ayé, òkùnkùn má jọ rí wọn mú. Ẹ̀jẹ̀ Jésù kò máa ṣàn lórí ayé wọn. Ìròyìn ayọ̀ ní ká máa gbọ́ lórí ayé wọn. Mọ́ ṣe fẹsẹ̀ rẹ̀ lọ sí iléèwé yẹn, Ọlọ́run ìyanu, má jọ ń gbókun wá bá wa kálé, má jọ ń gbókun wá bá wa mọ́lé. Ọlọ́run ìyanu, dáàbò rẹ̀ bò wọ́n o, jọ ń ṣeré lórí iléèwé wọn, lórí gbogbo ọ̀nà wọn. Jésù Kristi Olúwa wa, amen. Sísà mi ní South Africa, bóyá.
Praise the Lord. Ẹ bá mi gbàdúrà ní ibi tí fáìlì ọmọ tí mo ṣe application fún, ó ti pẹ́, ó ti ṣe díẹ̀.
Hallelujah.
Kọ́lọ́run wá fáìlì yẹn rí. Kọ́lọ́run dẹ̀ grant wa ní permit tá à ń béèrè lórí ẹ̀.
Ẹ jẹ́ á sọ di àdúrà kọ́lọ́n kó wá fáìlì ẹ̀rí àtàwọn fáìlì àwọn náà tó kù náà tó wà ní àhámọ́, kọ́lọ́n kó lọ wá jáde. Gbogbo fáìlì àwọn ọmọ yìí, ìṣèrántí iléèwé wọn tó wà nínú àhámọ́, ọwọ́ ọ̀tún Ọlọ́run kó ṣàwárí ẹ̀. Bí àdúrà tá a gbà ní pé ibi tọ́wọ́ wọ ọ̀dọ́ ọwọ́ lè dé, kí ọwọ́ Ọlọ́run kó wọ ọbẹ̀ lọ, kó lọ wá fáìlì ọmọ yìí jáde àtàwọn tó kù náà. Yá àdúrà lórúkọ Jésù.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run májẹ̀mú. Àní mo fẹ́ kó lọ síbikíbi tí fáìlì ọmọ yìí wà. Fáìlì tó ti rí Olúwa níbikíbi tó bá wà, ní àhámọ́ tó wà, Olúwa ẹ lọ wá jáde. Lábẹ́ tébù tó wà, Olúwa ẹ lọ wá jáde. Olúwa ẹ lọ wá jáde. Olúwa ẹ gbàdúrà fẹ́fọ̀. Gbogbo àwọn ọmọ náà tó ti fáìlì fún tí fáìlì wọn ò tí jáde, Olúwa ẹ ṣàwárí ẹ̀. Ní pẹ́ẹ́lẹ̀, Olúwa ẹ ṣàwárí àwọn fáìlì àwọn ọmọ yìí, Olúwa approve ẹ o. Olúwa ti tó, a fẹ́ máa jẹ́rìí, a fẹ́ máa gbégbá ọpẹ́, àtọmọ ní àti àgbàlagbà ní. Gbogbo àwọn tí fáìlì wọn wà ní àhámọ́ lórí prayer line yìí, Olúwa ẹ lọ wá fáìlì wọn jáde, Olúwa ẹ approve ẹ. Ẹjá lè yàn, ẹjá lè gbé ìjà. Àdúgbò pẹ̀yàn náà ti ṣe, ògo ní forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus name fire. Mo gbàdúrà lórí gbogbo àwọn ọmọ ẹ pátá, gbogbo bá ṣe wí létí Ọlọ́run, kọ́lọ́run kó gbọ́ in the name of Jesus Christ. Bá ṣe dè lórí gbogbo àwọn ọmọ yẹn, kọ́lọ́run kó bá wa dè in the name of Jesus Christ. Àti sọ tẹ́lẹ̀ sínú ayé àwọn yìí, bẹ́ẹ̀ ni kó rí, àṣẹ ọ̀run sì gùn, ẹ̀jẹ̀ jẹ́ ìṣèdí díẹ̀, iná ẹ̀mọ́ ro ní agbára. Gbogbo ẹnikẹ́ni tàbí ní obìnrin tàbí ẹ̀bá gbéjà tó fẹ́ yí àdúrà tá a gbà lórí àmọ́ wa wò, kó gun ọ̀run kó ṣe ìdájọ́ fún ọ lẹ́sẹ̀kẹsẹ̀ in the name of Jesus Christ. It is well with us o. Ìrayọ̀ máa la máa gbọ́ lórí àmọ́ wa. Ó ní ìrayọ̀ lágbọ́ ní àgbàlá lódodo. Ìrayọ̀ ní ká máa gbọ́ lórí ayé wọn in the name of Jesus. Ohun rere tó ayé gbà lọ́wọ́ wọn lójú lójú àlà, ẹ̀mí mímọ́ ó yẹ máa dá padà. Ìsíríkà oríkà sáríkà oríkà sóńtò oríkà ṣímà. Tabárò nǹkan tó ń gbà lọ́wọ́ àwọn ọmọ wa sẹ́. Mísíríkà oríkà zima, agbára Ọlọ́run àlà ó yá ṣàwárí, Olú ẹ̀ dá padà fún wọn. Màkà oríkà síríkà oríkà sóńtò oríkà ṣímà, ohun rere tó ń gbà lọ́wọ́ àwọn yìí, ògo wọn ni, ìṣeré wọn ni, ayọ̀ wọn ni, ìgbéyàwó wọn ni, ohun rere tó ń gbà lọ́wọ́ wọn, ẹ̀mí mímọ́ ó yẹ dá padà fún wọn in the mighty name of Jesus Christ. Ẹ̀yin ọmọ ẹ̀bẹ̀ ṣe ń gba ìṣeré yín padà, tá ń gba ògo yín padà, ayé ò ní rí mú in the name of Jesus Christ. Ìwọ obìnrin kan tó ń dọdẹ ìránṣẹ́ ìkílẹ̀ ìdúró ṣe, ìdáná kó bọ́lẹ̀ ẹ lórí in the name of Jesus Christ. Ìwọ obìnrin kan yìí tó ń dọdẹ ọmọ ìkílẹ̀ ìdúró ṣe, ìdáná kó bọ́lẹ̀ ẹ lórí in the name of Jesus Christ. Mòríkà síríkà oríkà zintúríkà ṣìmà káóríkà santa kákùkù mà káóríkà zima. Ọwọ́ Ọlọ́run kó wo sí ẹ lára in the name of Jesus Christ. Ìṣeré ọmọ ẹ tó ń bẹ lọ́wọ́ ẹ, ògo ẹ tó ń bẹ lọ́wọ́ ẹ, ó yá, release it by fire by force in the name of Jesus Christ. Ìwọ ọmọ yìí, ó yá, gba ògo ẹ padà, gba ìṣeré ẹ padà, gba ìṣíníyè, gba ọgbọ́n Ọlọ́run, gba òye Ọlọ́run. Ogun tó lọ ti ṣe kó ṣe wọlé, kò dẹ̀ ní gbérí. Ẹ̀yin ọmọ ẹ lọ ṣeré o, ó ti rí bẹ́ẹ̀ o, ṣọ̀run ti pọ̀ lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Lórúkọ Jésù ni mo gbàdúrà, amen.
Amen.
Jẹ́ ká mú omi wa jáde. Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwa níyanu kan o, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì odò Bẹ́sẹ́dà, áńgẹ́lì tó ń rú omi, àwa níyanu kan o, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwa níyanu kan o, áńgẹ́lì tó ń rú omi. Ọlọ́run májẹ̀mú, mo fi omi ọwọ́ wa ilé yín lọ́wọ́. Ọwọ́ ọ̀tún agbára Ọlọ́run là ó yẹ wọ ọbẹ̀ lọ. Ọwọ́ ọ̀tún agbára Ọlọ́run là tí ń ṣiṣẹ́ ìwòsàn, tí ń ṣe ìdáǹdè, tí ń ṣe ìṣẹ́gun, tó ń ṣe ìtúsílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ó yẹ wọ ọbẹ̀ lọ. Ọwọ́ ọ̀tún agbára Ọlọ́run àlàyé tí ń ṣe abẹ láìmọ̀ ọbẹ̀ lọ́wọ́, ó yẹ wọnú omi ọwọ́ yìí lọ. Màkàóríkà síntúríkà ṣe màkàóríkà zima. Ọwọ́ ọ̀tún agbára Ọlọ́run àlàyé tí ń ṣiṣẹ́ àrà àti ẹ̀yà lẹ́sẹ̀kẹsẹ̀, tí ń ṣe ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀, ó yẹ wọnú omi ọwọ́ yìí lọ. Mo gbàdúrà bí ọwọ́ ọ̀tún Ọlọ́run ṣe ń wọnú ọwọ́ omi ọwọ́ wa yìí lọ, omi ọwọ́ wa yìí kó máa ṣe àṣẹ ìyá lẹ́sẹ̀kẹsẹ̀. Kábíyèsí máa gbégbá ọpẹ́ in the name of Jesus Christ. Kó máa ṣe ìtúsílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ in the name of Jesus Christ. Bẹ́ẹ̀ ni ó rí o, àṣẹ ọ̀run ti gùn, ẹ̀jẹ̀ Jésù ṣe dìde ẹ̀ lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Wáyé fẹ́ lọ sùn, á sun ayọ̀, á jí láyọ̀ in the name of Jesus Christ. Àwọn tílẹ̀ dẹ̀ ti mọ́ lọ́dọ̀ wọn, bẹ́ẹ̀ ṣe ń gbégbèsè láti jáde lọ síbi iṣẹ́, kẹ́ lọ láyọ̀, kẹ́ dé láyọ̀ in the name of Jesus Christ. Ìran ọ̀run, ìran ológo, k'Olúwa kó fi hàn wá. Ohun rere tó ti gbà lọ lọ́wọ́ wa, lọ́wọ́ àmọ́ wa, k'Olúwa kó dá padà fún wa. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ á yọra kúrò ní mute.
Lẹ́ẹ̀kan sí, àwa tá pẹ́ ká tó dé, àwọn kan ń yọ á lẹ́nu lórí platform yìí. Mi ò ràn ẹnikẹ́ni o, kò sáà ní. Thank God, everybody náà ló mọ̀ pé láì gbà tá a ti bẹ̀rẹ̀ láti last year February, kò sẹ́ni tí mo pè rí pé mo béèrè fún ìrànlọ́wọ́ lọ́wọ́ ẹ̀. Kò sí. Tá a bá nídìí kankan, máa sọ lórí platform yìí, á dẹ̀ máa rà á. A máa dáwọ́ ẹ̀ ní kí pé máa pa ẹnìkan lẹ́yìn. Anybody tó bá ti pè yín, immediately ní kẹ́ máa pariwo olè lé lórí pé 419 ní. Gẹ́gẹ́dẹ̀ máa sọ pé bó ṣe ń ṣe, ọwọ́ náà máa wo sí lára. Ẹ má jọ wọlé sí wa lára o. Mi ò rán ẹnikẹ́ni o, mi ò béèrè owó lọ́wọ́ ẹnikẹ́ni o. Tí bá nídìí anything, ìgbà tá nídìí látọ̀ ibi náà láti jọ sọ. Ìgbà tá fẹ́ ra kinní fọlọ́run ní December fún praise night, ibi náà láti jọ sọ. Kò dẹ̀ sí anybody tó bá ti pè yín, ẹ pariwo lé lórí lẹ́sẹ̀kẹsẹ̀. Ó lè ní wọ́n 419 ní wọ́n o. Wọn ò ní wọlé sí wa lára lórúkọ Jésù. In Jesus' name. Ẹ jẹ́ á yọra kúrò nínú mute, ká ṣe ọ̀fẹ́ papọ̀. Àwọn ìsẹ́lẹ̀, àwọn tó wà ní London, tó wà ní country náà máa ń yọ ọ̀hún pa àwọn tó wà ní Nàìjíríà, ṣùgbọ́n àwọn nọ́mbà Amẹ́ríkà kankan yẹn náà máa ń pè. Ẹ careful pẹ̀lú wọn. Mo béèrè owó lọ́wọ́ anybody. Tí bá need anything, ibi ni màá ti sọ, everybody ló máa gbọ́ papọ̀. Ìsẹ́ni tí màá ṣe lọ pè lẹ́yìn, 419 ni wọ́n o. Ẹ jẹ́ á ṣe ọ̀fẹ́ papọ̀. Oore ọ̀fẹ́
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, dídàpọ̀
ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ó sọ̀kalẹ̀ bí àdàbà, máa bá wa gbé, ó sì máa pa láyé àtọkàn mọ́ ọkàn tó sì nílé Olúwa. Nítòótọ́ ire àtàánú yóò máa tọ̀ á lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo, àwọn máa gbélé Olúwa láyé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín Jésù.
Ẹ jẹ́ ká kọmọ̀nà wa. Olúwa yóò dìde, yóò ṣàánú fẹ́mi àná àtẹ̀mí àtàwọn ọmọ mi àti ilé mi àti iṣẹ́ ìránṣẹ́ mi, nítorí àkókò ojúrere mi ti dé, nítòótọ́ àkókò náà ti dé. Olúwa yóò dìde, yóò ṣàánú fẹ́mi àná àtẹ̀mí àtàwọn ọmọ mi àti ilé mi àti ìdílé mi, nítorí àkókò ojúrere mi ti dé,
Olúwa yóò dìde, yóò ṣàánú fún mi àti nítorí àkókò ojú rere ti dé, nítòótọ́ àkókò náà ti dé.
Olúwa yóò dìde,
Olúwa yóò dìde, yóò ṣàánú fún mi àti ìdílé mi nítorí
àkókò ojúrere mi ti dé, nítòótọ́ àkókò náà ti dé.
dé, nítòótọ́ àkókò náà ti dé lórúkọ Jésù.
Amen, amen. Hallelujah méje o, praise God.
Hallelujah.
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 Our Lord is good all the time. Àwọn sister mi tó ń ṣe birthday lónìí, ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Sister mi láti Georgia, sister mi láti New York, ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o.
Àmín.
Ó fúnra àṣọdún fún yín o, in the name of Jesus Christ. It is well with every one of us in Jesus' name.
Amen.
God bless you.
Amen.
Amen.